Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbi.
My name is Kofi Daguru.
Okay, what can you tell us about the celebrant of today, Mr.
A very humble, gentle, simple soul, a very sweet gentleman, a professional par excellence. I think I've been watching Ogogo now for about 25 years, and he's never faltered. He's always been on point. When you watch his movies, you tend to want to be drawn in by his character because he plays it to the fore. And it's amazing to find out that he's 60, and I'm like, ah, 60, bao. He doesn't look it, he looks fit, young, and healthy. So he's a very wonderful person that allows others to come around him. I remember trying to invite him to my program, Awada Express, and I sent him a DM. We had never met. I sent him a DM and he replied that when I'm ready, oh yeah, oh yeah, yeah, oh yeah, Jashi. For me, that's a very humble person.
So what are your wishes and prayers for him?
Oh, that he should keep going on stronger and stronger. 60 will become 70, will become 80, will become 90, will become 100 by the grace of God.
Yeah, I've said so much about Alhaji Taiwo Hassan Ogogo. With all due respect and honor, I can call him a father, and I can call him my boss, and I can call him a friend, because when he needs to get angry with you, he will get angry. When he needs to correct you, he will correct. When he needs to commend you, he will commend you. And when he needs to stand by you completely and say, no other person will do this other than this boy. No matter whose horse is God, he will always do that. So he played his role completely. So he can easily say, he is my son and I have played my role. You understand? Nobody is perfect, but he's just that person to me. And like every other person, there are many of them like that in the industry. But I place him high in that category, like a father figure in the movie industry. That's what he is.
Okay. Now, through your encounter with Mr. Ogogo, can you tell us a particular story that, yes, he did something to you I can never forget?
Alhaji Taiwo Hassan did so many things, but if you ask me to pick one, my brain will be tossing around but the first impactful one was when I crossed over to Odunfa Caucus, right from, I was Baba Suwe, and when I crossed to Odunfa Caucus to continue my learning, that particular time, I never even expect that anybody will believe I can act, because I didn't really see myself like, who will believe in me? But I never knew that Ogogo has been observing me. He's supposed to be the first talking role. I've been in several movies, but it's always extra. They put you in the crowd, so they don't believe in you. Nobody believes Baba Suwe. So when he now saw me and they needed our actor, Ogogo just said, Fabiyi is going to do it. And I can tell you he can. And he just gave me the brief and everything. The director, I'm like, hey, how am I going to do it? He said, you will do it and don't panic. I believe in you. It's my movie. And that was the beginning. He gave me that courage. He gave me that confidence. Even when I don't have it, when I thought I don't have it, he gave it to me. And that is what we have today.
So what are your prayers and wishes for him?
From my story, you know that I wish him to live longer, because somebody who is like a father figure, worst case scenario, he will still, even no matter the case, he will still be somebody you would expect to be playing a father role. So you don't want to lose that kind of a person. I want him to live forever if possible, but he will be there.
Ẹ̀gbọ́n wa ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní tí òjò bá ti rọ̀, ìrì kì í sẹ̀. Lẹ́ẹ̀kan sí, àwa náà kàn máa dúpẹ́ lọ́wọ́ Senator Ọlámilékan Yáyì. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Gbogbo èròǹgbà yín ní dáadáa, Ọlọ́run ó bá yín mú wọ ilé àṣẹ o. A fi àsìkò yìí náà tún kí gbogbo àwọn aláyé tí wọ́n wà lórí ìjókòó. Bàbá wa Olú ti Ìlaró, ẹ ṣé o. Bàbá wa Olú ti Ìjọ̀gá Onílé, ẹ ṣé o. Gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n wà níbí yìí pátápátá, gbogbo wọn ni a dúpẹ́ lọ́wọ́.
Lọ́wọ́ yín o, torí Yorùbá ní jọ̀jọ̀ àgbò ní gbé àgbò níyì, ọlá bàbá ọmọ ní gbé ọmọ yan. Olú ti ìlú Ìgbòrò, a kí gbogbo yín pátápátá o, a dúpẹ́ o. Lórúkọ gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta, lórúkọ àwọn ọ̀gá wa tí wọ́n wà bí, torí ọ̀kú Jídé wà bẹ́ẹ̀, bàbá Balógun wà bí, ìyá wa wọ́n wà bí, ìyá wa Láre Hasan Ìyàwó, ọ̀gá tí ó jẹ́ ọ̀gá wa tó wá kọ́ Ògògó iṣẹ́, àwo Adémọ́lá, àwọn náà wà bí. Mo tiẹ̀ fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àwo Adémọ́lá, torí wọ́n ní ẹni tó bá fúnni lọ́wọ́ òní ò fẹ́ ká tọ́wọ́ ná, èèyàn tó fúnni lóko ni ò fẹ́ aráàlú jù, ẹni bá fúnni lọ́mọ ni ò fẹ́ àjàjẹrun bí iṣu. Ẹ̀yin lẹ múṣẹ́ ìdè lọ́wọ́, iṣẹ́ náà ló gbé yìí. Àwo adúpẹ́ lọ́wọ́ yín o, ẹṣin lẹ́mọ̀ ìṣàwò. Adúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá. Àti ṣe vote of thanks pé kẹ́ ẹ máa lọ lé o. Àwa bẹ́ẹ̀ fi àsìkò Alhaji Marshal.
Thank you very much. Thank you.
Ẹ ṣé gan ni, ẹ kú gbogbo àwa. Ọlọ́run ní fi ẹ̀yin náà sílẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ bá wù aráyé ẹ̀ bá bẹ̀ tẹ̀.
Àmín.
Ibi tí aráyé bá wù wọn bá bẹ̀ tẹ̀.
Àmín.
Bó ṣe máa rí lọ́lá Ọlọ́run. Ẹ ṣe ẹ Ìdòwú Ghanaian Nigeria, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
Àmín. Mọ̀fọ̀ mọ̀fọ̀ kan bá fún ẹni máìkì òun ló máa ṣe rẹ̀. Mọ̀fọ̀ mọ̀fọ̀ mọ̀.
Ìgbẹ́kẹ̀lé yín ò ní dòfo. Lórí ọ̀rọ̀ Alhaji Taiwo Hassan Ògògó, ṣàǹbàṣàǹbà Ògògó, ọmọ kú lódò lódò, ọmọ kú lógún lógún. Ògògó ṣe bí sísù ló sùn, wọ́n ṣe bí kúkú ló kú. Ọ̀rọ̀ Alhaji Taiwo Hassan Ògògó, gbogbo wa la mọ̀ wípé àbínibí ni ìwà ìrẹ̀lẹ̀ tó ní. Eléyìí ò ṣe ohun tí a ṣẹ̀ máa sọ àbí tá a máa máa parọ́. Nílé, lóko, lódò, Ògògó jẹ́ abìwà pẹ̀lẹ́. Ó dẹ̀ jẹ́ onítẹríba èèyàn. Bó ṣe ń tẹríba fọ́mọdé, ó ń tẹríba fágbà, ó ń tẹríba fún àwọn tí wọ́n jọ jẹ́ déédéé. Ó dẹ̀ jẹ́ easy going person tó rọra máa ń lọ tí ò fẹ́ wàhálà. Ògògó ó tún wá jẹ́ ènìyàn Ọlọ́run tó níbẹ̀rù Ọlọ́run nínú, tó ṣe pé tí ọ̀rọ̀ bá kàn, bí ọ̀rọ̀ náà bá dùn títí, tó bá bínú díẹ̀, tí ó bá ti rí èèyàn kan àbí méjì tó ti sọ fún pé ó tó, ó tó náà nìyẹn, kò dẹ̀ ń padà sẹ́yìn mọ́, kò dẹ̀ kí ń padà wo ẹ̀yìn mọ́. Ọ̀rọ̀ Taiwo Hassan Ògògó tí a bá ní ká máa sọ láti èní títí dọ̀la, tá a ní dákẹ́ lórí ìwà ìrẹ̀lẹ̀ tó ní tòun àti tẹríba. Another thing about him is this: ó jẹ́ ẹni tó tún wá láyọ̀, tó ṣe wípé ìwọ̀nba tí ó bá rí ó máa ń tẹ́ lọ́rùn. Mo rò pé kò wá sí béèyàn ṣe lè wá ní gbogbo irú ìwà yìí tó dẹ̀ tún sin Ọlọ́run tí Ọlọ́run kò gbé ọwọ́ ẹ̀ sókè. Àdúrà mi fún ní èyí òun ni wípé ní agbára Ọlọ́run, àájọ dàgbà, àájọ dògbó, àní fọ́ lójú, àní rọ lápá, àní rọ lẹ́sẹ̀ ní agbára Ọlọ́run, àti àwa àti gbogbo olólùfẹ́ wa pátápátá. Ẹ bá ní kí n tún máa sọ nípa Ògògó.
Let me start by thanking God Almighty. I want the celebrant right beside me because I am here today in Lagos because of Ogogo Oremi. Let me start by thanking God Almighty for a day like this. And I set aside this day that I will have to What the situation is, I must be with Ogogo Ọmọ Okulodo today to celebrate this day. Just yesterday, the National Assembly passed into law the 2020 Appropriation Act. And we have returned government expenditure back to January to December. Standing before you is the Chairman, Senate Committee on Finance of the National Assembly. I am so much involved, day and night, working tirelessly. Just on Thursday, I was reminded that Ogogo's birthday is today. I said, "No, it's not possible. How can Ogogo put his birthday on Friday?" Ah, I said, "It's not possible. I cannot make it." They said, ah. I said, "Okay, give it till tomorrow." When I woke up this morning, I looked to my left and to my right, and I make up my mind I will be in Lagos. All to honor Ogogo. Ogogo at 60. I must say this. Ogogo is my own. Ogogo is my brother. Ogogo is my family. Ogogo, everything about Ogogo is me. It's not about the theater. It's not about the play. For whatever I have get myself involved into, as far as politics is concerned, Ogogo is involved. Ogogo is with me. While I was campaigning in Ogun State for the number one seat, Ogogo is with me all the way. When I returned to Lagos to contest for Senate, Ogogo traveled from Ogun State back with me to Lagos and campaigned with me. And you can imagine if such a man should give you such an honor. They say honor should be reciprocal. And that's why I'm here today to celebrate Ogogo at 60. And I'm not here today just to celebrate, but to thank Ogogo very much for what he has done in the past, in the present, and what he's going to do along with me in the future. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé. Mo kí kábíyèsí o, kábíyèsí o. Mo kí paramount ruler of Yewa land and Olu of Ilaro and all of us from Yewa land. Mo kí gbogbo àwọn ọba aládé. Mo kí gbogbo àwa táwa ń bì láti wá bá ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, èèyàn wa, láti wá ṣe àjọyọ̀ pẹ̀lú ẹ̀. Mo kí Alhaji Wasiu Ayinde Marshal, K1 The Ultimate. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín sà. Mo kí gbogbo àwọn òṣèré jàǹkànjàǹkàn tó wà lórí ìjókòó bí lọ́kùnrin àti lóbìnrin. Mo kí yín, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín wípé nǹkan tẹ̀ ń gbé ṣe ní the Nollywood industry, gbogbo wa là ń wò ó. That is why we will always be there for you, because you are doing something that is very unique, something that we support, and something we should do everything to encourage you. So, what we are doing here today is to celebrate one of you, who incidentally is my own brother. And I'm here in Lagos. Usually I come to Lagos on Saturday, but Friday is a very unique day because Ogogo is 60, and I'm here to celebrate Ogogo. Àṣeyí ṣàmọ́dún. Wọ́n á ní igba ọdún ọdún kan ni. Àádúpéjú ṣe 70, àápéjú ṣe 80, àápéjú ṣe 90. Tó bá ti wá di 95, 98, 99, àá máa ṣe yẹn lọ. Yẹn wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní fi yín lẹ̀ o. Ogogo, you have made your mark in the theatre industry. You are well known length and breadth of this country. Nowhere Ogogo appears, everybody knows who Ogogo is. In the north, in the east, in the south, in the west, all over the world.
You have contributed immensely towards the development of this industry. And only God will reward you. Only God will be with you. And God will never leave you. I'm saying this because I'm not only your fan, I am you and you are me. There is nothing I cannot do for Ogogo because I love Ogogo so much. And God will continue to be with you. So today, Ogogo, I have a gift for you. I have a gift for you. I'm giving you a Venza car to mark your 68th birthday. And here is the key.
Wow, amazing.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbi.